Ṣe rí ara ìdí tí a fi ń sọ wípé ẹ jẹ́ kí Yorùbá lọ, ẹ jẹ́ ká kúrò ní One Nigeria tí ó ń kó bá ayé wa. Àwọn kan á ní ńlá. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ Bàbá Èkìtì ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí pé àwọn Fúlàní, mo kàn fẹ́ kí n tẹ̀ díẹ̀ fún wa ni o, ẹ gbọ́ full details ẹ̀. Wọ́n ní pé Nàìjíríà government tí ó kẹ́lẹ́ bá mọ ibi tí wọ́n ti lágbára dé lórí ilẹ̀ wa, wípé tí ẹ bá fẹ́ káwọn máa jíyàn gbé mọ́ o, ẹ máa san iye báyìí fáwọn o. Àwọn àjọ exchange ọ̀rọ̀ pé òkè o, iye báyìí la máa san, iye báyìí alágbára, iye báyìí, kí Nàìjíríà government kan máa bá àwọn tó ń pa àwọn ọmọ ìlú. Ẹ wò ó, ẹ má jẹ́ sọ gbogbo ẹ̀ tán, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ọ̀pọ̀lọpọ̀ ṣubú ìgbéraga, èmi ni mo tó báyìí, èmi ni mo jù báyìí. Tẹ́ ẹ bá dẹ̀ wádìí wọn, wọn à jẹ́ nǹkan kan, wọn à jẹ́ nǹkan kan. Òun náà fi wá rí ẹni tó Ọlọ́run ọba mi bá fún ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, wọn a máa lára ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n lè ní pé oògùn ló ń lò, tàbí ẹni tọ́lọ́run ọba mi bá fún ní òye, the spirit of leadership, wọ́n á ní ẹ má dá lóhùn, wọ́n lè ló ṣàwọ́rò ni. Ẹ sinmi rọ̀bọ̀ rébé, Ìgbòho jù yín lọ. Ẹ sinmi rọ̀bọ̀ rébé. Àtọ̀run lọ́lọ́run ọba mi ti dirí ẹwà fákùkọ. Ìgbòho kọ́ ló dára ẹ o. Ẹ má torí Ìgbòho kẹ́ ẹ sáré kẹ́ ẹ lọ kọlu, kẹ́ ẹ sáré kẹ̀kẹ́ kẹ́ ẹ lọ kọlu mọ́tò, torí ntọ́lọ́run ọba mi fún, ntọ́lọ́run ọba mi fún èèyàn kan lè má fẹ́ ẹlòmíì. Ìtọ́lọ́run ọba mi bá fún ẹ, èèyàn máa ń jowú nǹkan rere lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n tó bá ti mú ti ìlara wọlé, ẹni bá lára kì í gbérí. Olómúmi kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Àkọ́kọ́, kí n kí Olódùmarè tó ṣẹ̀dá wa, tó mú wa wà láyé, tó mú wa wà láàyè lénìí, tó mọ̀ọ́mọ̀ dá ìran Yorùbá tí mo dẹ̀ mọ̀ kó máa jagun ṣẹ́gun fún wa. Mo tún kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi káàkiri gbogbo ibi tọ́lọ́run ọba mi bá ní kẹ́ sọ kalẹ̀ sí, tàbí tí Nàìjíríà lé yí sí, pé àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé. Láṣẹ Olódùmarè, àṣírí yín ò ní fi gbà kankan tú. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu, àtẹ̀gbé lẹ́sẹ̀ mi tẹ̀nà. Wọ́n ní koríko tẹ́ni bá ti tẹ̀ àtẹ̀gbé ní ọ̀fọ̀kọ́ ọ̀rọ̀ àwọn bàbá wa ni. Ẹ tẹ̀lẹ̀ pẹ́ gbogbo ìlúkìlú tẹ́ bá tẹ̀dó sí, afẹ́fẹ́ òdì òní fẹ́ lù yín. Afẹ́fẹ́ Elédùmarè ọba mímọ́ kó bá mi fẹ́ wàhálà ayé yín lọ o. Ẹ ní rógun wàhálà láṣẹ Olódùmarè. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé adé aládìkún làgbàfà láàfin, ọmọ aládé iṣẹ́ṣẹ́ ẹ fún. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá dáadáa tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá, bàbá tó sọ pé the rest of life, òmìnira Yorùbá lòun ò fi lé. Bó ti àjẹ́ pé àwọn kan sọ wípé òṣèlú ni, ó ń gbowó òṣèlú ni. Mo rẹ́ni tó sọ wípé Tinubu ti tilẹ̀kùn mọ́ àwọn tó ń ṣe Yorùbá Nation, pé ó ti silent wọn, pé wọ́n ti ń gbowó, wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́, wọ́n sọ̀rọ̀ nípa òmìnira wa. Kí làwa ń wá yàtọ̀ sí wọn? Torí májàsọ́lá yìí ṣẹni tí ó rí, and he have a feeling, ṣóyìnbó yẹ correct feeling of the Yorùbás, because authentic original blood Yorùbá ló ń bẹ nínú vein ẹ̀. Tí Sunday Igboho bá fẹ́ ṣe òṣèlú, á ti ṣòṣèlú tipẹ́. He have the opportunities to become a politician, but he ó dìídì choose pé ìran Fúlàní ò lè máa pa àwọn ìran wa lójoojúmọ́ kó máa wòran. Ẹgbọ́n náà, is it not because of pé wọ́n ń pa wá, wọ́n ń pa ìran Yorùbá, wọ́n ń pa gbogbo Òkè Ògùn, Ìbàràpá, Ògùn, Oǹdó, Èkìtì, Dé Ọ̀ṣun ní Sunday Igboho fi jáde ni. Ṣùgbọ́n ẹni àwọn tí ò mọ̀nà, tí ò mọ ohun tó kàn, tí ò mọ bó ṣe ń lọ, wọn á jáde síta, wọn á máa wíwìkúwìí. Ah, wọ́n ti silent àwọn tó ń ṣe Yorùbá Nation o. Àwọn kan wà lórí TikTok, ẹ mọ̀ wọ́n, Àjàkáyé, Florence Àjàkáyé. Bí ènìyàn bá gbàgbọ́ nínú irú àwọn yẹn, bí ìgbà tó ń tọ̀ mọ̀ọ́mọ̀ fi ọjọ́ ọ̀la ẹ̀ ráre ni. Ṣé ẹ gbọ́ mi bí? Tí ènìyàn bá gbàgbọ́ nínú irú àwọn yẹn, bí ìgbà tẹ́nìyàn mọ̀ọ́mọ̀ fi ọjọ́ ọ̀la ẹ̀ ráre ni. Àwọn tó náà wálé, wọ́n lẹ́wà ilẹ̀ kóòtù òjíire o, wọ́n máa ń yọ wá ni. Tí wọ́n wá dọ̀hún tán, wọ́n ṣe wọ́n máa ṣe fídíò, wọ́n máa já pàpàpàpàpàpàpà. Tí ẹ bá mọ̀ pé ọmọ ọkọ nìyí, tí o bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ ni ẹ, nígbà tó o délé, ó yẹ kó o lè ṣe fídíò káwọn èèyàn lè mọ̀ pé lóòótọ́ ẹ ti wálé, lóòótọ́ ẹ wà ńlẹ̀ kóòtù òjíire, lóòótọ́ ojúlówó ọmọ akínní yín. Ṣùgbọ́n irọ́, wọn á yọ wọlé ni. Nígbà tán bá yọ wọlé, wọ́n mọ record. Nígbà tán bá wá lọ tán, wọ́n ṣe àwọn máa post ẹ̀ lọ́dọ̀ wọn lọ. Àánú ṣe mí, ẹ̀yin ọmọ tán tì tẹ̀dẹ̀ ń tira yín, wọ́n tì yín wọnú ẹ̀wọ̀n, ẹ̀yin fúnra yín dẹ̀ dáṣọ ẹ̀dá agbádá ẹ̀wọ̀n, ṣòkòtò ẹ̀wọ̀n ẹ̀ ń gbé wọ̀. Ìgbòho yàtọ̀ sí wọn. The vision of Oduduwa nation, nobody can kill it, nobody can end it, torí vision yẹn, vision Olódùmarè ni. Ó ti pẹ́ tí mo ti ń sọ pé kì í ṣe vision bàbá wa Akíntóyè. Ó ti pẹ́ tí mo ti ń sọ pé kì í ṣe vision olóyè Chief Sunday Igboho Òòṣà, kì í ṣe vision irú àwa yìí àtàwọn leaders wa, kì í ṣe vision Káyọ̀dé Ẹ̀mọ̀lá, kì í ṣe vision Architect Akọ́lá George. All the leaders that we have in this struggle, Ọlọ́run ló ní vision yìí. Tẹ́ bá bí ọ̀pọ̀lọpọ̀ ní wọn nínú èrè wọn náwọn ò mọ̀ náà bó ṣe join, bó ṣe wà nínú ẹ̀. It is because Ọlọ́run ń ṣe àwọn èèyàn kan, ó ń ṣàwọn wọlé ni. Lóòótọ́, irúwà ògìrì ọ̀wà lára àwọn irúwà ògìrì ọ̀wà lẹ ti rí wọn tán jáde tán lọ ń da ẹgbẹ́kẹgbẹ́ lẹ̀. Lára wọn lẹ ti rí tó jáde síta tó sọ wípé regional government làwọn lè fi gbà á. But we that follow Baba Akintoye and Olóyè Chief Sunday Ọba Adéyẹmọ Ìgbòho Òòṣà, we believe that we can do it. We believe that one day, very soon, a gba orílẹ̀-èdè wa, a gba òmìnira wa. Àwa ò ṣojú méjì. Tẹ́nìyàn bá ṣojú méjì, tí àdá bá ti dojú méjì, ó ti dọ̀bẹ́. Yes, lára freedom wa ni security wa, because a fẹ́ gba òmìnira wa, a lè lájú wa lẹ̀kan máa pa àwọn èèyàn wa bẹ́ẹ̀ nípa ẹran. When these people tán pa wá, tán pa àmọ̀ràn Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran, tó jẹ́ pé lójoojúmọ́ làwọn ń recruit àwọn ọmọ wọn, tán kó AK-47 lé wọn lọ́wọ́. Mo ní fídíò kan níbí báyìí, ẹ jẹ́ àtúnjọ gbọ́. Wọ́n ní wọ́n lọ ṣe peace meeting, peace keep meeting, àbí báwo lẹ ṣe ń pè é. Àwọn wọ̀nyí yarí mọ́ wọn lọ́wọ́, wọ́n wá ń fún wọn ní kí lẹ́ ń pè, wọ́n wá ń fún wọn ní ohun tó gbẹ́dọ̀ ṣe. Bàbá mi Gbàdàmọ́sí Ismaila, you are welcome. Kúnlé Ṣìtà adára fún yín, bàbá mi, ojú òní tìyín.
Ògbóǹtarìgì olórí agbébọn tí ìjọba ń wá péjú síbi ìpàdé ìjíròrò àlàáfíà ní Katsina bí ìpínlẹ̀ náà ṣe ń pè fún ìdúnàdúrà.
Ṣé ń gbọ́? dúrà.
Àwọn ìlú níjọba ìbílẹ̀.
Ẹ mọ nǹkan tó ń pè ní ìdúnàdúrà. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ gbé èèyàn mọ́, ẹ fẹ́ jiyàn gbé, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ká jiyàn gbé lóṣooṣù, bíi 100 million la máa fún wa. Agbára wa ò ká 100 million, ẹ jẹ́ ká máa san 8 million. Wọ́n jọ ń dúnàdúrà. Èèyàn ká wá ní pé kí ìran Yorùbá kálá àfigi gún Yorùbá Nation torí Bọ́lá Ahmed Tinubu, ṣó possible ṣá? Kí á irú èròkèrò wo ló wà lọ́kàn yín iná? Á jẹ́ pé ohun tẹ̀ ń rò lọ́kàn tẹ́ fẹ́ ṣe ni lẹ́ fi ń yọ wá, tẹ́ ń yọ padà, tẹ́ bá wá dọ̀dọ̀ yín ẹ̀ mọ́ tutukutu. Ṣé ẹ ti rí i pé ó ti di business?
Alero, Ado Alero. Ṣé ẹni tó ti di business lọ́dọ̀ wọn pé Yorùbá gbọ́dọ̀ ṣe kí ni ká continue máa bá wọn wọ̀nyí gbé.
Ṣùgbọ́n tí kò sí ìyípadà. Bàbárò, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa àwọn olùjọ́sìn 32 nínú ìkọlù tí wọ́n ṣe sí mọ́ṣáláṣí ní Katsina tó lọ́pọ̀ mọ́ ìkọlù ní Kano tó tún wà níbi ìpàdé náà ní Kwase Gwari, ẹni tí orúkọ rẹ̀ wà ní ipò 19 lára àwọn ògbóǹtarìgì àgbésùnmọ̀mí tí ìjọba ń wá. Àwọn fídíò kan tó jẹ́ gbígbé sórí ìtàkùn àwọn ìròyìn ṣàfihàn Ọ̀gbẹ́ni Garwa pẹ̀lú ohun ìjagun olóró tó dì mọ́ra, tó ń kóró ojú sí dídẹ́yẹ sí àwọn adaranjẹ Fúlàní gẹ́gẹ́ bí ọ̀daràn. Ọ̀gbẹ́ni Garwa sọ wípé ní Nàìjíríà, níbikíbi tí wọ́n bá ti ń jíròrò, níṣe ni wọ́n máa ń pe àwọn Fúlàní adaranjẹ ní agbébọn àti àgbésùnmọ̀mí. Ó ní ǹjẹ́ ẹ̀yà kan wà bí tí kò ní ọ̀daràn láàrin wọn? Ado Alero, ọ̀kan lára ògbóǹtarìgì adarí agbébọn lápá ẹkùn àríwá ìwọ̀ oòrùn Nàìjíríà, lákòókò ìjíròrò àdéhùn àlàáfíà ní Faskari nípínlẹ̀ Katsina lọ́jọ́ Àìkú Sunday, Ọ̀gbẹ́ni Garwa jẹ́jẹ́ pé ìpànìyàn àti ìjínigbé kò ní dúró àfi tí wọ́n bá dẹ́kun ìdájọ́ àìṣòdodo tako ẹ̀yà Fúlàní. Ó tún fi kún pé kò ní sí àlàáfíà tí àwọn àjọ elétò ààbò kò bá fòpin sí ṣíṣekú pa èèyàn àwọn. Àwọn ọ̀jìnmí onímọ̀ nípa ètò ààbò sọ wípé Garwa ló wá láti abúlé Kamfani Daudawa ní Faskari lọ́wọ́ nínú àìmọye ìkọlù, ìjínigbé àti ìṣekúpààyàn jákèjádò ìpínlẹ̀ Katsina àti àwọn ìpínlẹ̀ tó wà ní agbègbè rẹ̀. Ìfarahàn rẹ̀ lójijì níbi ìpàdé àlàáfíà náà tọ́ka sí ohun tí àwọn alárìíwísí ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun tó bani lẹ́rù, àwọn èèyàn tí wọ́n wá gẹ́gẹ́ bí olùdúnàdúrà nílùú. Nígbà tó mọrírì àlàkalẹ̀ ètò náà, Gómìnà Dikko Radda sọ níbi ètò ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ ìrànwọ́ fún ààbò lọ́sẹ̀ tó kọjá pé ìdúnàdúrà ń lọ lọ́wọ́ láwọn agbègbè ìjọba ìbílẹ̀ tó
Gómìnà ń dúnàdúrà pẹ̀lú àwọn bandit. Ẹgbọ́n tó sọ ń bẹ̀, ó ní ìkan lára àwọn ọ̀gá àwọn agbésùmọ̀bí yẹ wípé kò ní ìṣekúpani, ìjínigbé ò ní dáwọ́ dúró tí àwọn ológun Nàìjíríà ò bá ṣíwà tí máa lé àwọn Fúlàní ẹgbẹ́ wọn. Lèèyàn ká wá ní kí Yorùbá nation ká má jà fún òmìnira wa mọ́. Lèèyàn ká wá sọ pé kí Sunday Ìgbòho má kọ̀ fún security, dáàbò bóra wa, torí pé we fail to secure ourselves. Lóhun tó ń ṣẹlẹ̀ ní Ìgbómìnà ló fi ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ mọ̀ pé wọ́n ní ẹ̀rín ẹ̀rín kìnnì kan, ẹ̀rín ọ̀gbẹ̀rì ní ẹkún àwọ̀. Báwo náà ṣe ń pa òwe ọ̀hún? Àwọn onímọ́tò tó ń ná Kwara sí Èkìtì, wọ́n ń tà lọ́wọ́ báyìí. Ibi tó ń gbé ní 3,000, wọ́n ti sọ di 6,000 nígbà tá a rí pé àwọn èèyàn pọ̀, everybody ń fìlú lẹ̀ ni. It is because we fail to secure ourselves. Àwọn tó ń ṣiṣẹ́ yìí, òun lẹ̀ ń gbọ́ tó sọ wípé ìpànìyàn ò lè dáwọ́ dúró, ìpànìyàn, ìjínigbé ò lè dáwọ́ dúró. They mean the business, torí pé wọ́n ti legalize ẹ̀, wọ́n ti sọ di business lọ́dọ̀ wọn. Ká jíìyàn gbé ti di owó. Bàbá kan, bàbá arúgbó, àáfà, ṣé àáfà ni àbí imam? Sorry, imam, tí ó ní wọ́n jí ọmọ méjì pẹ̀lú ìyàwó òun. You are welcome, bàbá mi Ọlákúnlé Kenny Ọlás, you are welcome. Tó ní wọ́n jí ìyàwó òun méjì àtọmọ wọn, ní kó mú 30 million wá. Bàbá, níbo ló ń ti fẹ́ rí 30 million? Àwọn ọmọ bàbá yìí àti ìyàwó wọn bára ẹ̀ ní ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ náà ti lọ gbé jáde láfta bíi a month tó san 10.5 million. Àwọn wọ̀nyí, gómìnà wà ń bẹ̀ o, àwọn ológun Nàìjíríà wà ń. Ìjínigbé ò lè dáwọ́ dúró. The Nigeria security cannot track them, but tó bá rí àwọn ọmọ Sunday Igboho, èmi ò mú fìlà yẹn gòkè wá síbí báyìí. Fìlà tá a kọ sábẹ́ Ìgbòho sí, ọlọ́pàá wa kan wá dáhùn, ó ní, "What is the meaning of this?" Mo ní kó lọ wọnú Google. Ó ní, "What is the meaning of sábẹ́? Go and check Google, go and check Google." Ẹ̀yin wèrè, wọ́n ń jí family ẹ̀ gbé o.
Ìlà Ọ̀yọ́ ń bẹ lẹ́ẹ̀kẹ́. It's from Ọ̀yọ́ State. Pé what's the meaning of sàábé? Mo ní kókó lógún àṣẹ gọ́gù. Mo yá kó lọ́dọ̀ wèrè. It is because we fail to secure our land. It is because we fail to flush them out. Tipẹ́ tí mo ti pariwo pé ilẹ̀ Yorùbá tútù, ààrò tó bá tútù lẹ ní ẹyẹ máa ní ẹdìyẹ máa ń sàbá sí. Ààrò tó bá tútù, ẹdìyẹ máa sàbá sí. So we that follow Baba Akintoye and Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, we did not join any politics o. Mo fi ṣe ṣó kan pọ́nà débù kan pè mí pé party wo ni mo ń ṣe. Mo dẹ̀ sọ pé I'm not a politician, I'm a freedom fighter. I'm one of the Igboho's boy. Mo wá fi ṣe show, ó dárúkọ ara ẹ̀ fún mi, ó ní Òjó, Honourable Òjó Blessing. I don't want to know it because I don't want to have anything with this all those people call themselves a politician. They may have a good intention, but not under Nigeria, because immediately you put them in, the mentality of Nigeria a máa wọnú ayé wọn. Ẹ̀mí ọ̀dájú, ẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí, kí gbogbo àgbáyé kó jẹ́ titi wọn, kí ohun gbogbo kó ṣàwà ní ìkáwọ́ wọn, ẹni àmọ̀rí ìbá kú lọ̀rọ̀ wọn. So Sunday Igboho did not silent by any politicians. A ṣẹ̀bi lẹ́nu ọjọ́ 3 yìí, a sì lọ sí Ìsẹ́yìn. Ẹgbọ́n táwọn èèyàn sọ bẹ́ẹ̀, Yorùbá nation, Oòduà nation. Ẹgbọ́n tí bàbá wa sẹ́yìn sọ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ẹni ó dẹ̀ máa jẹ ní àjẹyè. We did not silent. We all, tí n bá fẹ́ rí leader mi lọ́la báyìí, máa gbà Kútọ́nù lọ. But what we are pleading, torí àwọn kan sọ pé ó ti lọ ń plead kó náà lè máa rí owó náà. No, n tí ò yé yín ni Ìgbòho ló ṣiṣẹ́ owó ẹ̀, òun ló lówó ẹ̀. But what we are pleading as a Yorùbá man, Bola Ahmed Tinubu, this office tí bàbá Bọ́lá Ahmed Tinubu wà ní Buhari fi threaten ìran Yorùbá, ló fi kó àwọn ọmọ Fúlàní wọlé. Ọ́fíìsì tí bàbá Tinubu wà yìí ní Buhari wà, tí jẹ́ pé láàárín ìgboro ní Àkúrẹ́ ni, ní Adó Èkìtì ni, ní Ògbómọ̀ṣọ́ ni, ní Ìbàdàn ni, ní Òṣogbo ni, name it, tẹ́ ẹ máa rí màálù lójú títì express tẹ́ ẹ lè sọ̀rọ̀, because Buhari bàbá wọn ó wà lórí power. Ohun tí àwa ń sọ ni pé we have a leader that we can see it. Nígbà tí Sunday Igboho wà ńlé, ó rọ̀ wá lọ́rùn, ó rọ̀ wá lọ́rùn. But if you want to see Sunday Igboho now, probably we will be at Cotonou. Pé Tinubu should use that opportunity as a Yorùbá man. Tí Buhari bá lè lu ọ́fíìsì yẹn láti pẹ́ ìran Yorùbá lójú, ó yẹ kí bàbá Bọ́lá Ahmed Tinubu náà lè lu ọ́fíìsì yẹn láti tu Yorùbá lára, so we can be able to secure our land. Tí ó gbọ́ mi? So we know our leader and our leader know us. Everybody, ẹgbọ́n tí bàbá wa Ọlọ́wọ́ sọ nígbà tá a lọ sọ́wọ́, ẹgbọ́n tí bàbá wa Ọwọ́ Ajérò sọ, ẹgbọ́n tí bàbá wa Onírìṣà sọ. So Sunday Igboho is not a ghost. Sunday Igboho is not a invisible leaders. Ló fi yàtọ̀ sí wọn. A good leader will always be a good leader. Wọ́n sọ nínú palace bàbá wa onípàpọ̀ yẹ́ ṣé mo gbà á pé kó ṣọ́ra o, àwọn tó máa dàyàn, ó ní kó fi wọ́n lẹ̀, ẹni bá máa dà òun kó máa dà òun. A jẹ́ pé wọ́n á ti kọ́ pé òun yóò kọsẹ̀ lára Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti kọsẹ̀ lára Sunday Igboho. So gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ìṣubú Sunday Igboho, ẹ máa ṣubú, ẹ máa ṣẹlẹ́yà ni, torí ó yàtọ̀, ó yàtọ̀. He stand for the Yorùbá freedom. Ó yàtọ̀ because he want Yorùbá, because everybody know the type of leadership that Sunday Igboho is. So we are moving. Nothing can stop us. We are moving. Nothing, nothing can stop we the Yoruba race. And Sunday Igboho is not a Jẹgúdújẹrá leader. Gbogbo owó tán ló gbà, àníkàn mú evidence wá, wọn rí evidence mú síta. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀hẹ́n, báwo ló ṣe lè máa kí ara ẹ̀, ṣé oríkì ló kàn ń sìn ńgbà tẹ́ ẹ̀ gbọ́n, and it show that you are not a genuine Yorùbá, torí pé ọmọ Yorùbá kan kò sí ìdílé kan tó máa wà tí ò ní ní oríkì. Mo ti sọ fún yín, mark it today, anybody tó bá wá that condemn Sunday Igboho, èmi àti ẹ̀ máa mú nǹkan lẹ̀, torí ẹ̀ ń lara ni pé bóun ní Sunday Igboho ṣe lérò lẹ́yìn báyìí. Kó ibo lọmọkùnrin dé tí o bàbá wa Onírìṣà ó ní nígbà òun sọ̀rọ̀ ní Ìjerò, nígbà tó ń ṣe ìta Ìjerò, lókè dédé gbé ariwo dé yìí, àwọn èèyàn dẹ̀ ṣíkó lọ́dọ̀ òun. Wá ń béèrè lọ́wọ́ wọn pé ta nìyẹn, ta ló dé? Wọn wá ní Sunday Igboho ni, pé wá ní òun náà ló tó bẹ́ẹ̀, ọmọ náà ló tó bẹ́ẹ̀ láti gbóhùn lẹ́nu bàbá ẹ̀. Ó ní nígbà tó tún sọ tó fẹ́ tó tún lọ tán, ó nígbà yẹn làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ́ títí òun. N tó ń dùn yín nìyẹn. Ó ṣe wá jẹ́ Sunday Igboho, ẹ ti sọ́kàn wa ẹ̀ lójú pé oògùn ló ń lò. Oògùn tí Sunday Igboho ń lò, ẹ̀yin náà ẹ lọ lórí oògùn náà, kẹ́ ẹ mọ̀ pé tènìyàn bá lóògùn, bó bá lóògùn àwọ̀rò, tó lóògùn àpèrò, tí ò bá ní ìwà rere sí, àwọn ènìyàn ò ní tẹ̀lé lẹ́yìn oògùn yẹn náà ò ní jẹ́. Ìwà lọ́ba àwúrẹ́. Ẹ lọ wá nǹkan ṣe sí ìwà yín, ẹ lọ wá nǹkan ṣe sí ìwà yín. Sunday Igboho is not a visible man. We see Sunday Igboho kòrókòró eyes, àwa tún dì lọ́wọ́ mú. Èyí wa ń kọ́ ẹ ṣe àdá àwọn píṣọ̀, ẹ̀ ń rí ní Ìsẹ́yìn, ẹ̀ ń rí káàkiri, because ó believe nípa Yorùbá pé ilẹ̀ bàbá òun lélẹ́yìí kò gbẹ́dọ̀ bàjẹ́. Òun dẹ̀ mọ̀ pé àwọn tó ń gbógun tì wá yìí, wọ́n fẹ́ pa ìran wa run ni. They want to finish us, and Igboho stand say no. Bí ènìyàn kan bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ Ìgbómìnà, ní Èkìtì local government, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ ń bò mí lọ́la. Ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ yẹn náà sọ wípé no ceasefire yìí o, kò ní í sọ̀rọ̀. Tẹ́nìyàn kan bá dìde tó bá ń sọ̀rọ̀ nípa security pé ẹ jẹ́ ká wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ security wa yìí, kò ní jáde síta kó máa condemn irú ẹni bẹ́ẹ̀. Hello bàbá mi, máa pè yín padà, máa pè yín padà. Kò ní jáde kó máa condemn irú èèyàn bẹ́ẹ̀, torí pé ẹ̀yin ò níbi lọ. So you want to blackmail those people are ready. Àwa ń jáde, àwa ò ṣe Yorùbá nation títí wa, yóò dá Oòduà nation wa ní abẹ́ẹ̀lé. À ń jáde síta, àdẹ̀wà on ground. We still stand on it, no going back, because we have a leader that believe in Yorùbás. We have a leader tó yìí ń sọ wípé ọjọ́ ọ̀la Yorùbá ló ṣe pàtàkì fún un. Sunday Igboho lọ́mọ tó máa gbé ńlẹ̀ ẹgbọ́n mi. Sunday Igboho ní ọmọ tá máa gbé ńlẹ̀, Fúlàní ò lè gbọ́mọ ẹ̀ bọ̀tí, nítorí pé ó mọ̀ pé tá a bá ní Sunday Igboho lọ́mọ Nàìjíríà, kò lọ́mọ nílẹ̀ Yorùbá, ó rí pé gbogbo àwọn èwe yẹ ọmọ òun náà ni wọ́n, torí pé ẹ̀jẹ̀ kan náà ni wá, ọmọ káàárọ̀ oòjíire náà ni wá, pé òun ò dẹ̀ lè kò possible bóun bá tẹ̀ gba orú, bóun gba passport Germany, tó sọra òun di ọmọ Germany, tó sọra òun di ọmọ Canada, temporary nìyẹn, orísun òun gangan gangan ní bíbá yìí. Sunday Igboho sápamọ́ sí kọ́nà kankan máa sọ pé ẹ a ti gba orílẹ̀-èdè wa, ẹ máa jó, ẹ máa yọ̀. Sunday Igboho will never fake you. So ẹni bá rí Sunday Igboho tó lóun àtolóṣèlú wọ́n jọ ń ṣe meeting papọ̀, kó jáde kó wá sọ. And I trust you, this Yorùbá politician, tán bá fún ẹ ní ₦5, wọ́n á jáde síta, wọ́n á sọ di ₦100 mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀sìn mi rọ̀bọ̀ rebe. Sunday Igboho ó jù yín lọ, ó yàtọ̀ sí yín. Sunday Igboho ó yàtọ̀ sí yín. Ẹni tó ní bíbí ire ó yàtọ̀ sẹ́ni tí ò ní bíbí ire. Lèmi fi ń tẹnumọ́ pé ọmọ ọkọ ó yàtọ̀ sí ọmọ àlè. Ẹni tó ní ìran rere fún ìran tó ti jáde ó yàtọ̀ fún ẹni tí ò ní ìran rere rárá rárá. Ẹni tí ò tóun dẹ̀ rí pé òun fẹ́ kí ìran Yorùbá ó ní ìfọ̀kànbalẹ̀ ó yàtọ̀ sẹ́ni tó rí pé opportunity rèé, Láti máa fi ìran Yorùbá pa owó. Ìkan jáde síta, ó ní Sunday Igboho náà fẹ́ gba contract pipeline. No, nothing concern us about that. Kò sí tó kàn wá. The security of the Yorùbá land, we want to flush the Fulani out of our land. That is what we are called for. So ẹ mọ́ mú àtàmọ́tàmọ́ kẹ wá sọ di òótọ́ mọ́ àwọn ọmọ Yorùbá lójú. We have a leaders ní overseas táwọn ń wálé, tí wọn ò dẹ̀ gbójú pamọ́, tí wọ́n rí ohun tó wà nílẹ̀ pé lóòótọ́ the majority àwọn tó ń tẹ̀lé bàbá Akíntóyè, the majority àwọn tó ń tẹ̀lé olóyè Ìgbòho Òòṣà, wọn ò ṣe torí owó, wọn ò dẹ̀ ṣe torí nǹkan fẹ́ jẹ, wọn ò dẹ̀ ṣe torí nǹkan fẹ́ mu. Wọn ò ṣe torí nǹkan fẹ́ jẹ, wọn ò ṣe torí nǹkan fẹ́ mu. Bàbá Káyọ̀dé Ẹ̀mọ̀ láti wálé, the deputy leaders of YSDF, Architect Akọ́lá George, àwọn ń lọ, àwọn ń bọ̀ ni. Ológun lolúwa ti wálé, tájọ ń pò káàkiri, ẹ̀rí ní gbogbo bá ṣe lọ, ẹ̀rí bẹ̀. Àwọn yóò gbójú pamọ́ because they know they want to see maybe those people that say Ìgbòho Òòṣà, Yorùbá nation lọ́tọ̀, àrí genuine, and àwọn náà ti wá rí i pé yes, we are on ground, we mean it. A fẹ́ bọ́ kó nínú ìgbèkùn Nàìjíríà, no be mouth. So we are not a somebody that could want to become a security for federal government kán lè máa fún wọn ní contract pipeline nígbà tá à ń ṣe Gani Adams ẹ, nígbà táwa ò ṣe àwọn security oní 30,000 naira per month. No, we want to deliver our land. A fẹ́ kí ilẹ̀ Yorùbá ó ní ìsinmi. We want peace in our land, kí ọmọ Yorùbá lè sùn àsùn àsùnfàlálá, kí ọmọ Yorùbá lè sọ pé ok, aago mélòó ló lù ń sìn, tí mọ́tò dẹ̀ wá òkè pé mo fẹ́ sáré dé Ìbàdàn. Aago 6, aago 7 ló fẹ́ lọ lù, mo fẹ́ sáré dé Ìbàdàn, kí wọ́n máa sọ pé ẹ lọ́dọ̀ wa títí 3 hour tó bá máa pa aago 10 wà dé Ìbàdàn, tó dẹ̀ máa ṣe fàájì ẹ lọ tí kinní kan ò ní í ṣe, tí rẹ́rẹ́ ò ní rún. Àwọn tó bá ń bọ̀ láti Ìbàdàn sì, tó bá ti dé Ilé Ifẹ̀ níbi roundabout yẹn, wọ́n á park ńbẹ̀ ni. Ó dàárọ̀ làkàn tó múra níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà. So we want Yorùbá land to be secure. We want deliverance for the Yorùbá land. Ìyẹn ni Sunday Igboho ń kọ̀ fún, ló dìde fún pé ẹjẹ́ àgbà òmìnira lẹ́jẹ́ àṣìṣe òmìnira, not iṣẹ́ àwọn security, private security. That is why we see Sunday Igboho always. Táwa dẹ̀ ń rí, kò sápamọ́. Àwọn ẹ̀yin tẹ́ ní ẹni leader, tọ́pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ bí tí leader yín gbé. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín kò ní encounter face to face with that leader more than 4 or 5 years tẹ́tí jọ ń bára yín bọ̀, tẹ́ ń parọ́ fún ara yín. Ẹ yé tán ọmọ Yorùbá mọ́, ẹ yé tán ọmọ Yorùbá. Thank you, bàbá mi Spella Bello oní bàbá Èkìtì, ẹ̀kọ́ ètò Oòduà nation, no going back. Yes, from Ghana, we are stand gidigba, no going back. Òun lẹ ti gbọ́ tí àwọn onísùmọ̀bí wọ́n ní nínú ìdúnadúrà wọn ó forí ṣánpọ́n. Àwọn dẹ̀ sọ wípé there is nothing like a ceasefire. Gómìnà wà ń bẹ̀ o, èmi mọ̀ nígbà tí gómìnà ti wà ń bẹ̀, security Nàìjíríà máa wà ń bẹ̀. Bó lọ bọ ṣe sórí tí nàkí ò ṣe, bó lọ bọ àwọn Fúlàní ṣe sórí that they have access to AK-47 tí ìnàkí Yorùbá ò ṣe, that we cannot secure our land. Táwọn bá láwọn fẹ́ fogun jà wá, ṣé kò yẹ káwa ó dìde ni pé láéláé, èyí tẹ́ jà wá lógun yóò tó gẹ́? Ẹ wá jáde síta, ẹ wá ń wí àtàmọ́tàmọ́, ẹ wá ń mú irú, ẹ wá ń mú èyìn. We are going, no going back. Adára fún wa o. Ẹ dákun, ẹ má gbàgbé ohun tá a jọ sọ. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí yín ò ní tú. Ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ wa. Ẹ̀yin àwa ò pariwo nígbà tá à ń pariwo ń jọ̀hún àná ń tá a bá la fẹ́ ṣe a week, tá a bá ti jẹ́ pé time tí bàbá bá sọ pé tó bá di ọ̀sẹ̀ tó bọ̀ a máa ṣe nǹkan báyìí o, àwọn náà ti jáde síta. Ó ṣẹlẹ̀ ní interchange, tẹ́kọ̀ àwọn èèyàn síta.
Àwọn rèé o, wọ́n fẹ́ declare rèé o, àwọn fẹ́ ṣe kíní kan rèé o. Àwa yìí la lé wọn kúrò lọ́dọ̀ wa pé, "You are not with us. We did not program this thing among our own." La lé wọn. Gbàdọ́ tó gbọ́ pé a tún lọ sọ́yọ́, wọ́n tún wá bá wa lọ́yọ̀ọ́. So that is why we keep quiet, tá a fi pariwo síta mọ́ wípé tí ẹni tẹ́ ẹ bá ti rí ọ̀rọ̀ ẹ, ẹ lè mọ bọ̀nà tó máa gbàyọ sí yín. Òun ló ń dùn wọ́n náà fi jáde síta. Ẹ jẹ́ ká máa wòran, ẹ̀kọ́ máa tó ṣojú mímu. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ló títọ́ bá. We did not have a ghost leader. We know Baba Akintoye well well. We know Olóyè Chief Sunday Igboho well well. All the leaders that we have in this Oòduà nation under the leadership of Igboho, Baba Akintoye, we know them. We have opportunity to have meeting together. Ẹ lọ sọ́dọ̀ wọn lọ́hùn, kẹ́ béèrè pé bo ni ìyá wọn gbé. Wọn wá jáde síta, wọn á máa tùtùkùtù fún yín. Irọ́ ni wọ́n ń pa o, èké ni wọ́n ń ṣe. Wọ́n fẹ́ jòkó lé $1 million tó gbà lọ́wọ́ yín ni. Ẹ béèrè fowó yín, adára yín, ojú òní tì yín.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.